The Lord. Hallelujah. I want to talk about one thing today and our spiritual journey, improvement of our spiritual self, and that is a very big secret. Most of us are guilty of this offense. You see, we love praying, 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 long prayers. And Jesus Christ in long prayer, those who are engaged in long prayer, their sin will be more, and your judgment will be more. So how do you make short, short prayers? In everything we do, you need to pray. And this prayer that I want to teach you today, very powerful, very extremely powerful, but you might ignore it. And it's one of the special moments in life where curses can either leave you or curses can come onto you. And that is when you are taking your bath. Bath means cleansing. So it's either you cleanse away your good aura or your bad aura. Bedtime is when you shed, dermatologist says you shed away the dead skin. Spiritually, you wash away the dead skin and dead tissue and give room to new ones. But the new ones that you are bringing, are they receiving blessings of call or curse? You see, when you want to take your bath, because I'm going out, I'm in a hurry, I want to go to somewhere. This is what I will teach you. Put your bath water. If you are using shower or direct from tube, you are using steamer, shower, oil, everything. When you are naked, touch the pipe of that shower. Or you are using the shower with the hose, hold that hose with your left hand. God Almighty, my Creator, in the book of Jeremiah, you said you are the water of life. Jesus Christ said is the living water. My Lord Jesus Christ, you turned water into wine and you turned wine into your blood. This water becomes the blood of Jesus Christ that will cleanse me and give me new hope. Say every prayer you want to pray, cast out whatever you want to cast out, and start taking your bath. Sing praises or start prophesying to yourself as you are taking your bath. But some people, you are taking your bath, you'll be listening to dirty song. Your business, the person that has caused you, that's what comes to your mind. Oh, let me finish this hour. I'm going to show some negativity. You are casting out the dead skins. And that skin was your blood, yourself. You don't know you die every day. Billions of you die every day. That death you are washing away is billions of you that are dying every day. And billions of you are being renewed every day. So you wash that away, that dead skin, wash them away with prayer. I cast out so evil, evil. As this death are getting out of my body, I cast out so evil. And the new, after you've taken back, now you wash it away. As you are washing it away, you know you're washing the soap away. Oh, my blood is not, my body is refreshed. The new skin that is coming out is the new me, is the blood of Jesus Christ, is the new skin of God. I'm blessed. Amen. I know I have been renewed. I'm blessed. Amen. Go out. That's the end. Because I don't want to explain too much. Ohun tí mo sọ ni pé mo fẹ́ kọ́ wa ní àṣírí agbára ẹ̀mí mímọ́ kan lénìí. Jésù ní ká má gbàdúrà kó gùn jù, a máa gbàdúrà wákàtí méjì mẹ́ta. Jésù nínú Peter bá tó bá ti gùn jù, ó ní àwọn gan ní ìdájọ́ wọn pọ̀ jù. Ṣùgbọ́n gbogbo nǹkan pátápátá tá à ń ṣe láyé ló nílò àdúrà. Mo ti sọ bàbá Solomon àti bàbá Dáfídì ṣe ń ṣe fún wa. Ẹ mọ̀ pé àwọn Yorùbá kò sí tá a ṣe láyé tí a ní àdúrà lé lórí, tí a dẹ̀ kì í ní, tí a kì í ní kíkí léèyàn lórí. Ṣùgbọ́n torí mo fẹ́ jáde, ẹ jẹ́ ètò kan wá ní àṣírí agbára yìí tí ẹ bá fẹ́ wẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé èérí tá à ń wẹ̀ dànù yẹn, ara wa, ẹ̀jẹ̀ wa tó kú ló ń di èérí tá à ń wẹ̀ dànù. Bá ṣe wẹ̀ dànù yẹn, ara wa, ẹ̀jẹ̀ wa míì tún ti bọ́ sókè tá à ń pè ní awọ ara wa. Àsìkò ìwẹ̀ tẹ́ ń wẹ̀ yẹn, àsìkò agbára ni. Olówó Ọlọ́run tó dá ayé àtòdì ọ̀run, ó pèrè ní omi orísun ìyè nínú ìwé Jeremáyà. Jésù ní òun gangan ní omi ìyè. Ọlọ́run omi orísun ìyè. Jésù sọ omi di wáìn, ó sọ wáìn di ẹ̀jẹ̀ rẹ̀. Omi tí fẹ́ fi wẹ̀ lẹ́ni ó di ẹ̀jẹ̀ Jésù Kristi, ó di agbára Ọlọ́run, ó di ìwòsàn. Ọwọ́ òsì yín ni kí ẹ fi mú. Àwọn tó máa ń lo ṣáwà, kó fi ọwọ́ òsì yẹn mú ọwọ́ àlàáfíà, kó fi mú kíní páìpù ṣáwà dání. Àbáwọn tó jẹ́ pé ṣáwà tó ní hose, kó fi ọwọ́ òsì yẹn dì mú, àbọ̀lẹ̀ fọwọ́ méjèèjì náà dì mú. Kẹ máa gbàdúrà tí mo gbà yìí. Ọlọ́run, ó pera rẹ ní omi orísun ìyè. Jésù Kristi oníwọ̀ gangan ní omi ìyè. Omi yìí, Jésù somi di wáìn, dẹ̀ sọ wáìn di ẹ̀jẹ̀ rẹ̀. Omi yìí di ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń fẹ́ fi wẹ̀ yìí. Bí ṣe ń wẹ̀ èrè ayé mi dànù, ìbànújẹ́ mi dànù, mo wẹ̀ dànù, ọ̀fọ̀ ayé mo wẹ̀ dànù, ìṣẹ́ ayé mo wẹ̀ dànù, gbogbo ohun tí ẹ̀fẹ̀ mọ́nú ayé, ìṣòro ayé mo wẹ̀ dànù. Àgọ́ tẹ́ bá wá ń ṣọ́ra, bí ṣe ń ṣọ́ra yìí, ìdọ̀tí ayé mi mo ṣàn dànù yìí. Ara Jésù Kristi tuntun, àgọ́ tuntun tó ló bọ́ sí mi lára yìí, ẹ̀jẹ̀ Jésù Kristi bẹ̀rẹ̀ sí ń bọ́ sí àwọ̀ tuntun tó wà lára mi. Àwọ̀ tẹ́ pé tuntun yẹn náà, ara ẹ̀jẹ̀ yín, omi ara yín náà ni ò tó wá sókè o. Níjọ́kọ̀jọ́kọ̀ mo ì máa ráyè máa ṣàlàyé fún wa inú ìyẹ̀pẹ̀ láti bù wá, agbára tó wà nínú ìyẹ̀pẹ̀ yẹn, agbára tó wà nínú ẹ̀jẹ̀ yẹn, mo ì máa sọ fún wa níjọ́ kó máa yà yín lára. A máa prove ẹ̀ pẹ̀lú science. Tẹ̀lé mọ́ ohun tí mò ń sọ. Tẹ́ bá ti wẹ̀ bẹ́ẹ̀ tán, ṣùgbọ́n púpọ̀ nínú àtàbá ń wẹ̀, èròkèrò, ẹni tó bí yín nú, ẹ máa ṣépè, gbàlẹ́ máa rí ẹ̀kọ́ tẹ́ ń pè, ẹ máa ṣépè, ẹ lágbájá sórí òpè ní nǹkan kan, ẹ máa gbórin jágbajàgba. Ẹ wẹ̀ ìbànújẹ́ dànù. Kàkà kí ẹ fi oríire omi yẹn kẹ́ fi pé oríire mi sára yín, òdì ọ̀rọ̀ náà lẹ tún ń pè. Mo ti kọ́ wa o, àṣírí ni, agbára Ọlọ́run ni. Ẹ̀yin ẹni máa tíra yẹ tẹ́ máa fi ṣe fún ọ̀sẹ̀ kan tí mo sọ yìí. Tẹ́ bá fẹ́ wẹ̀ lálẹ́ náà, ẹ ṣe bẹ́ẹ̀, bá ṣe lálẹ́, ẹ ṣe fọ́sẹ̀ kan, ẹ sọ fún mi. Well, very soon I will teach us the meaning of new skin. We are created from the soil, from the earth. I will teach us the secret, the power of God in that soil and the blood in our body as the stream of life. I will tell us the power, the spiritual power in that blood. God said the life is in the blood. I will try and show us with scientific proof. Shalom. So that when you are taking your bath, be prayerful. Cast away evil with what you are washing away. Welcome blessing with the new skin that you want to live in place. Ohun tí mo sọ pé tí ẹ bá ti ń wẹ̀, ẹ máa wẹ̀ dọ̀tí ara yín dànù, ẹ máa ré gbogbo ibi ìbànújẹ́ yín kúrò. Tẹ bá ti ṣanra nù, àwọ̀ tuntun tó dé yẹn, tómi yẹn, gbàdúrà sí pé ire tuntun wọnú ayé yín, kò jù bẹ́ẹ̀ lọ. Shalom. Like, share, comment, subscribe, and press the notification bell. Shalom. I'm going out. Shalom.